Ọlọ́run, ẹ̀yin tèmi, a kàn ń pariwo pé Nàìjíríà dá, Nàìjíríà ò dá ni. Mo fẹ́ kẹ́ wá gbọ́ nǹkan tí bàbá wa Wọlé Ṣóyínká, the great Nobel laureate, kẹ́ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Àwọn tó tó bẹ́ẹ̀ láti bájọba sọ̀rọ̀ náà ni, èmi ò tó bẹ́ẹ̀, yín náà ò tó bẹ́ẹ̀. Ẹ ká gbọ́ nǹkan tí wọ́n ní láti sọ fún wa. Ẹ máa wò kí.
Tinubu didn't have to send the Air Force and the military to deal with this particular insurrection, this threat to our own sense of security and equilibrium. No, there are easier ways of doing it.
No.
Let me tell you where Tinubu should have looked for forces to quell that insurrection.
No.
Right here in Lagos.
No.
Right here. Or in Abuja, perhaps, I don't know.
No.
But there was no need to call the military or the Air Force. I'll tell you what happened. On one of my home visits, this is about 2 months ago, I was coming out of a hotel and I saw what looked like a film set.
No. No.
And I said, "Oh, they're shooting a film." That was on the grounds of this hotel. And a young man detached himself from the actors, came over and greeted me, very polite, very nice young man. And I said, "Are you shooting somebody?"
No.
I said, "I'm just joking. Are you shooting a film?" He said, "No." And I looked around. There was nearly a whole battalion occupying the grounds of that hotel in Ikoyi, right here.
No.
So I got back in my car and I asked the driver who that young man was.
No.
And he told me.
No.
And I saw this SWAT team, a mixture. They were at least heavily armed, at least some 15 or so heavily armed to the teeth security personnel.
No. No.
Huh. Looked sufficient to take over a small country, neighboring city like Benin.
No. No.
And I think the next time the president should just call and say, "Seyi, go and quell the rebellion over there."
No. No.
I was so astonished that I started looking for the National Security Advisor. I said, "Track him down for me." I think they got him somewhere in Paris, but I was with the president. He was at a meeting. And I said, "I've just seen something I can't believe, I don't understand."
No.
And I described the scene to him. I said, "Do you mean that a child of the head of state goes around with an army for his protection or whatever?" I couldn't believe it.
No.
Later on, I did some investigative journalism and I inquired, and I found that apparently this is how this young man goes around with his battalion, his heavy armed soldiers.
No.
Of course, the road was cleared before his car went out.
No.
I stayed until it seemed he was leaving.
No.
So next time there's an insurrection, I think the president should just call that young man and say, "Go and put down those stupid people there. You have enough troops under your command, so don't bother me with all these security issues any longer." Let's not overdo things.
No.
This is not the first country that has a head of state.
No.
It's not the first country whose head of state has families. And I think children should know their place. They are not potentates, they are not heads of state. And the security architecture of a nation like this suffers some injury and alienation when we see such a heavy devotion of security to one young individual.
No.
You'll excuse me, but I'm in and out most of the time. And this place is named after me. It's my center. So if I go off the immediate subject of our award, I hope you will excuse me for taking possession.
Yeah, mo lérò pé ẹgbọ́n kan tí bàbá wa Wọlé Ṣóyínká tí wọ́n sọ, àwọn first class citizen nílẹ̀ Nàìjíríà ní pé tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe rí, àwọn ò kí ń fi gbá kan bọ̀ kan nínú. Nígbà tí ọmọ president wa tó wá ń lọ pẹ̀lú entourage àwọn DSS, àwọn SWAT, àwọn soldiers tó ń kó sẹ́yìn, Mo dẹ̀ gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta tí ìjọba ní pé kí wọ́n withdraw gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ fáwọn VIPs, pé kó kúrò lẹ́yìn wọn, whereas ọmọ president, ọmọ olórí orílẹ̀-èdè yìí, àwọn dẹ̀ ń lọ with almost 20 to 25 personnel káàkiri. A dẹ̀ ń suffer. We are suffering from insecurity in this nation. Insecurity is here and there. Èèyàn kan ṣoṣo ó wá ń lọ pẹ̀lú 20 personnel, battalions of soldiers and policemen. No, now kò wọ́n kì í ṣe bẹ́ẹ̀ ní Western world. Àwọn táwọn wo àwòkọ́ṣe wọn, táwọn wo àwòkọ́ṣe democracy tí wọ́n practice ń lu wọn, wọ́n ṣe bẹ́ẹ̀ ń practice democracy bá a ṣe ń practice ẹ̀ yìí. Ntẹ́yìn bá nǹkan tí bàbá Wọlé Ṣóyínká tí wọ́n sọ yìí, ẹ bá mi drop ẹ̀ sínú comment section. Mo fẹ́ gbọ́ opinion àwọn èèyàn. Ṣé nǹkan báyìí ṣó dáa láwùjọ àbí kò dáa? Bí ìgbà tí à ń yan ara wa jẹ lélẹ̀, ọ̀rọ̀ yẹn ta mí lára gan mọ̀ pé wá àti tọ́lọ́pàá méjì àbí mẹ́ta bàtẹ̀ ń tẹ̀lé wọ́n yìí dáa ju 15 to 20, 20 to 25 kọ́ máa tẹ̀lé a single person. So ẹ̀mí ẹni yẹn ó pé méjì àbò pé mẹ́ta nìyẹn. Ẹ̀mí àwa citizen, àwa ò tiẹ̀ lẹ́mìí rárá. Ẹ̀mí tiwa ò tiẹ̀ jọ wọ́n lójú, ẹ̀mí màálù ló jọ lójú tiwọn. Ọlọ́run á bá wa dáwọ́lé country wa Nàìjíríà yìí. Àwọn tó bá wa tún ṣe, tó máa lonú kan pẹ̀lú Nàìjíríà, tó máa fẹ́ràn ọmọ àwọn citizen Nàìjíríà bí ara wọn, Ọlọ́run á bá wa mú wọn débẹ̀ láìpẹ́ láì jìnnà. Orúkọ mi ọmọ yẹn olólùfẹ́ yóò ti yí padà. Olúwayé, mo kọ̀ rí fídíò yẹn ni mo ní kí n fi hàn ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti láǹfààní láti rí ní tó ń ṣẹlẹ̀ àti nǹkan tí bàbá Wọlé Ṣóyínká tí wọ́n sọ. Ó dàbọ̀. See you on this same channel next time. Stay blessed. God bless you.